Aláròye máa wí o.
Nítorí ohun táwọn èèyàn ń sọ nípa ọmọ ẹ̀, Dayọ̀ Amusa pariwo síta. Òṣèré ilé wa tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ṣe orí ọwọ́ ẹ̀ fún tó bí ọmọkùnrin làǹtìlanti láìpẹ́ yìí, Dayọ̀ Amusa kò fi ọ̀rọ̀ náà ṣe ohun tó bá wu ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ o. Níṣẹ́ ni òṣèré tí wọ́n tún máa ń pè ní Déwùnmí Ìbẹ̀rù yìí jáde síta tó sì sọ̀rọ̀ nípa àhesọ kan tí àwọn èèyàn ń gbé kiri pé òun kọ́ lòun lóyún ọmọ náà. Wọ́n ní àwọn kan ni wọ́n bá gbé oyún ọ̀hún tí wọ́n sì gbé ọmọ náà lé lọ́wọ́ nígbà tí wọ́n bí i tán, nítorí àwọn kò rí i lọ́sibítù àti pé ojú ọmọ tó gbé sáyà náà gbójú ojú ọmọ ìkókó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí lọ. Òṣèré yìí ti jáde sọ̀rọ̀ nípa àhesọ náà. Ó ní fúnra òun lòún gbé oyún ọmọ tí Ọlọ́run yọ̀ǹda fóun yìí fún oṣù 9 tó sì tún wu Ọlọ́run tó sọ òun kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Dayọ̀ ní kò sẹ́ni tó bá òun gbé oyún ọmọ òun o, fúnra òun lòún gbé tóun sì sọ láyọ̀ àti àlàáfíà. Láti fìdí èyí múlẹ̀ ló mú kí Dayọ̀ gbé àwòrán ìgbà tó wà ní ipò ìlóyún jáde fún àwọn Thomas aláìgbàgbọ́ láti rí. Àìpẹ́ yìí ni fídíò kan gba ayélujára, bó tilẹ̀ jẹ́ pé fídíò náà ti wà tipẹ́, níbi tí òṣèré ilẹ̀ wa tó fi ìlú London ṣe ibùgbé báyìí, Ọpẹ́yẹmí Ayéọ̀lá, ti gba àwọn èèyàn nímọ̀ràn pé kí wọ́n máa jáde sọ̀rọ̀ bí wọ́n bá bímọ, tó sì jẹ́ pé ọ̀nà ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ni wọ́n fi bí i. Òṣèré yìí ní ọ̀pọ̀ àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ fún ọdún pípẹ́ ni wọ́n kì í fẹ́ sọ ọ̀nà tí wọ́n gbà bí ọmọ náà, èyí tó lè jẹ́ ìwúrí fún àwọn tó bá wà nírú ipò bẹ́ẹ̀ láti gbìyànjú ọ̀nà tí àwọn èèyàn yìí tọ̀ tí wọ́n fi bímọ láyé. Ó ní ọ̀pọ̀ ni yóò fi ọ̀nà ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tí wọ́n ń pè ní IVF bímọ. Àwọn míín sì wà tó jẹ́ pé àwọn kan ló ń bá wọn gbé oyún ọmọ náà, èyí tí wọ́n ń pè ní sọ́rọ́gẹ́sì, ṣùgbọ́n tí wọn kò ní fẹ́ sọ síta. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn rí tí wọ́n fi bẹ̀rẹ̀ sí sọ ìsọkúsọ nípa ọmọ tí Dayọ̀ Amusa bí. Ṣùgbọ́n òṣèré náà ti jáde pẹ̀lú ẹ̀rí tó dájú pé ẹnikẹ́ni kò bá òun bímọ, bẹ́ẹ̀ lẹ́nìkan kò bá òun gbé oyún náà, fúnra òun lòún rù ú tí òun sì sọ ọ́ láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ sí àwọn tó ń gbé ìgbékúgbé kiri ọ̀hún. Wọ́n ní kódà kó jẹ́ wọ́n bá a gbé oyún náà ni tàbí pé ọ̀nà ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé náà ló fi bí, òun ló ṣáà ní ọmọ ẹ̀, kò sì sí ohun tó kan àwọn tí wọ́n ń ṣe àyọnusọ yìí nínú rẹ̀ rárá. Èyí tó jà jù níbẹ̀ ni pé Ọlọ́run ti sọ ẹ̀gàn òṣèré yìí di ògo. Òun náà ti bá ọlọ́mọ pé ohun tó bá wun àwọn èèyàn nìkan máa fi ẹni wọn sọ káàkiri. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.